Ìjọba Tinubu yìí ń gbìyànjú, ẹ jẹ́ ká kí i kú iṣẹ́. Buhari ló sọ bẹ́ẹ̀ o. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gágun Muhammadu Buhari, ti gbóṣùbà ńlá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìṣàkóso ìjọba rẹ̀ látìgbà tó ti dépò àṣẹ gẹ́gẹ́ bí olórí ilẹ̀ wa. Buhari ní pẹ̀lú àwọn àkànṣe ètò àti ìgbésẹ̀ akin kọ̀ọ̀kan tí Tinubu ń gbé lọ́wọ́ yìí, ó fi hàn gbangba pé ẹni tó nímọ̀ nípa ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí ni. Buhari sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹta ọdún 2024 yìí, lásìkò tó ń gba àwọn aláṣẹ àjọ custom lórílẹ̀‐èdè yìí lálejò nílé rẹ̀ tó wà ní Daura nípínlẹ̀ Katsina. Nínú ọ̀rọ̀ rẹ̀, Buhari ní nǹkan ti bàjẹ́ kọjá àfẹnusọ ní Nàìjíríà ṣáájú àkókò tí Tinubu gbàjọba lọ́dún 2023, àti pé ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ìṣàkóso ìjọba kọjá òye ẹnìkan. Síbẹ̀, Ààrẹ Tinubu ń gbìyànjú gidi láti ṣàtúnṣe sáwọn ohun tó ti bàjẹ́ tẹ́lẹ̀, tí ẹ̀rí ìdánilójú gidi sì wà pé nǹkan bọ̀ wá dáa láìpẹ́ yìí. Buhari wá rọ àwọn èèyàn pé kí wọ́n ṣe sùúrù gidi pẹ̀lú àwọn aláṣẹ ìjọba, nítorí pé láìpẹ́ yìí ni nǹkan tó le koko ń bọ̀ wá dẹ̀rọ̀. Olórí ológun tẹ́lẹ̀ náà ni lérò tèmi o, Ààrẹ Tinubu ń ṣe dáadáa nínú ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ Nàìjíríà yìí gbẹlẹ́gẹ́ gidi ni, kò sẹ́ni tó lè ṣe é dáadáa ju bí Tinubu ti ń ṣe é yìí lọ. Àìmọye àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ti sọ̀rọ̀ burúkú sí i nígbà tó yọwọ́ ìrànwọ́ orí epo bẹntiró kúrò nígbà tó dépò àṣẹ, àtàwọn ètò míì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Lóòótọ́ ara ni àwọn èèyàn, ṣùgbọ́n ìgbà díẹ̀ ló kù tí nǹkan fi máa dáa, kí gbogbo wọn ṣe sùúrù ni. Bẹ́ẹ̀ ni ààrẹ àná Muhammadu Buhari ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.